Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Màá gbọ́ later, wọ́n ti rówó yẹn. Ẹ má worry, ẹ má nira yín lára. Ẹ lọ gbádùn ayé yín. Oh my God. Ẹ jẹ́ mọ bí tẹ́ wà ní Naija kan bá mi gbé rice báàgì kan fún yín. Oh my God. Oh. Oh my God. Guys, àbímọ o. Àbímọ o. I'm so happy. Àbí ọkùnrin. Oh my God, I'm too happy. I'm too overjoyed. Oh God, this is amazing, guys. It's so amazing. Am I It's so amazing. I'm telling you guys. This is amazing. Super, super, super duper amazing. I'm telling you. Guys, bá ṣe ń lọ, bá ṣe fẹ́ sọ̀rọ̀ wa. Guys, màá yọ íńtánẹ́ẹ̀tì mi kúrò nítorí lady yẹn. Màá yọ íńtánẹ́ẹ̀tì mi kúrò. Mi ì fẹ́ kẹ́ rí nọ́mbà, ẹ má bínú guys. This is Lizzy Anjorin in 2020, November 2020. Ṣé kò yé yín sí? This is Lizzy Anjorin, November 2020. Màmá ta nìyẹn? Nǹkan tó send sí mi lélẹ̀, màmá Ìyábọ̀ Òjó. Ó ti yé yín. Picture tó send sí mi lélẹ̀ nípa màmá Ìyábọ̀ Òjó. Ṣé kò yé yín sí? Kí ni Lizzy sọ? Oh, so sorry my dear. Ó tag Ìyábọ̀ Òjó. Ìyábọ̀ Òjó tó ń ba tiẹ̀ jẹ́ láti 2019. Ó ti yẹ Lizzy Anjorin. Ṣé kò yẹ ń sìn? Ìyábọ̀ Òjó tó ń ba tiẹ̀ jẹ́ ní 2020 tí màmá ẹ̀ kú, ó máa celebrate ẹ̀ lórí page ẹ̀. Ó celebrate Ìyábọ̀ Òjó lórí page ẹ̀. I'm there, kí ló ṣẹlẹ̀? Mama Anamara is here, kí ló ṣẹlẹ̀? I'm here. Can't you hear me? Yeah, one.
Tag Ìyábọ̀ Òjó.
Okay.
Ìyábọ̀.
Lizzy Anjorin, this is 2020. Tí mama ya mama, that is November, about to celebrate New Year. About láti gbogbo gbà yìí o, ó sọ pé ó lóyún ni o. Ó ti yẹ ń sìn. Ó sọ pé ó lóyún ní gbogbo bíbà. Oyún ẹ̀ máa wà ní bí i 6 months ní bíbà. Gbogbo bíbà ó lóyún ni. Kò yẹ. Ìyábọ̀ tó sọ yí pé òun ló ń bá tiẹ̀ jẹ́ láti 2019, òun ló kọ lẹ́tà sí wọn. Màá tún shock yín bákan bákan. Ṣé mọ̀ pé Lizzy sọ pé Ìyábọ̀ ló kọ lẹ́tà sí wọn níbi tóun ti lọ gbé gbaná? Ẹ má gbàgbé pé Lizzy sọ yí pé Ìyábọ̀ Òjó ó kọ lẹ́tà sí ibi tó ti lọ gbé gbaná. Ìgbà wo mo fẹ́ mọ ọjọ́ ìgbà tí Tóyìn Abraham bímọ ní 2019? Mo fẹ́ mọ̀ gbà yẹn. Ẹ jọ, ẹ sáré bá mi type ẹ̀ síta. Ìgbà wo ni Tóyìn Abraham bímọ ní 2019? Ká round it up. A continue lọ́la. Tá a bá lè ṣe lọ́la, a ṣe ń jọ mi. Ìgbà wo ni Tóyìn Abraham bímọ ní 2019? Guys, ẹ jọ, ẹ sọ date yẹn fún mi, ẹ jọ, nítorí Ọlọ́run. Ẹ hàn pé mi ò ní mọ̀. Date wo ni Tóyìn bímọ ní 2019 tí Lizzy jáde fún? Ẹ bá mi kọ síta, ẹ jọ̀ọ́ náà. Date wo ni Lizzy bímọ? Àní Tóyìn Abraham bímọ ní 2019. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé jáde. Mo fẹ́ gbé evidence kan jáde fún yín. Ẹ bá mi kọ síta, ẹ jọ̀ọ́, mo fẹ́ mọ̀. Kẹ́ ẹ bá lè mọ̀ pé torí pé Fọlá August, ah, kò ní bàjẹ́ fẹ́ni tó type kìíní, kò ní bàjẹ́ fún yín. Ọlọ́run á bá mi jẹ́ kó dá fún yín. Ẹ ní gbọ́mọ sí i, mummy. Àwọn ọmọ yín á máa ní lọ síwájú. August, ẹni tó ṣe kìíní yẹn, ẹ ní gbọ́mọ sí i. Ayé àwọn ọmọ yín á dá. Ìbànújẹ́ ò ní dorí àwọn ọmọ yín kodò.
Ìbànújẹ́ òdẹ ní dorí ẹ̀yin náà kodò. Ẹ mọ owó ìjà tẹ́ máa máa jà o. Ìyábọ̀, I love you. I love you so much. Nígbà tí gbogbo kínní, èmi àti ọ̀rẹ́ mi, ìgbà tí mò ń tẹ̀lé Lizzy, èmi àti ọ̀rẹ́ mi la jọ ṣe analysis kínní. But I'm blind. I'm blind. Olè akóyọ̀ love èèyàn. Don't be stupid when you say you love somebody. Don't be stupid. Don't be stupid. When I'm doing something bad, just tell me so that I can move away from it. Don't do anything stupid. This is Lizzy Anjorin celebrating Iyabo Ojo birthday. Iyabo Ojo tó pe àwọn, kí lorúkọ àwọn tó sọ pé ó pè àwọn NDLEA àbí kí ló sọ? Ìyábọ̀ tó sọ pé ó pè fún ẹ̀rẹ̀ o. This is Lizzy Anjorin celebrating Iyabo Ojo, December 2019. This is Lizzy Anjorin celebrating Iyabo Ojo, December 2019. Ẹ mọ̀ pé olórí burúkú ni Lizzy. Mo sọ fún yín lórí social media yìí pé irọ́ ni Lizzy gbé dání. Èmi ò dẹ̀ ní bá parọ́. Ṣé kò yé yín sí? Èmi ò ní bá Lizzy parọ́. This is December 2020 at 2019 tí Lizzy Anjorin tó celebrate Ìyábọ̀. This is Ìyábọ̀. Kí ló kọ? "Sorry guys, I have to delete my previous post for her. She is the first person that posted my house. This babe dey celebrate me back to back." Ṣé gbọ́? "This babe dey celebrate me back to back. I celebrate you, my love. Igba ọdún ọdún kan ni. Inshallah, I wish you all the beautiful of life. Owó Mama Prissy, that one friend that said, that one friend that sabi my mumu button. She will be like, Lizzie, dúró ná, dúró ná, dúró ná. Show me ọmọ mi kà mú ìmọ̀ Yorùbá kà. Her voice dey calm me at time. Abeg, where we dey go celebrate o? Keep winning, dear. 2020, we dey pay for that our private jet." For you to know pé ẹ̀ṣẹ̀ kan tí Ìyábọ̀ Òjó ṣe Lizzy ni pé ó ti Fọlá. Mo ní fídíò yẹn ò Lizzy, nígbà tó lọ harass family àwọn Fọlá, ẹ̀gbọ́n Fọlá. Mo ní fídíò yẹn táwọn ọlọ́pàá lọ nà wọ́n. Mo ní fídíò yẹn. Ṣé o mọ̀ pé o send ẹ̀ sí mi? Mo ní fídíò yẹn táwọn ọlọ́pàá fẹ́ lọ gbé Fọlá. Ṣé o mọ̀ pé tí ò bá kí ń ṣe ọlá Ìyábọ̀ Òjó ìkọ̀kan tí, because wọ́n ti parí ìjà fún yín lórí Facebook ní 2021. Lizzy, Ìyábọ̀ ò dá sí gbogbo wàhálà yìí o tó bẹ̀rẹ̀ pẹ̀lú Fọlá o. Ó ti yẹ ń sìn. Ṣé o mọ̀ pé 2020 ló marry? Ṣé o mọ̀ pé kò sí ti Ìyábọ̀ Òjó ń bẹ̀? Ìwọ àti Ìyábọ̀ Òjó ṣì ń bára yín ṣe ní gbogbo 2020. Ẹ sì máa ń comment, Ìyábọ̀ Òjó sì máa ń like gbogbo nǹkan tó ń gbé sórí péjì ẹ. Nǹkan ẹyọ kan tí Ìyábọ̀ Òjó ṣe fún ẹ, òun ni pé kò jẹ́ kó rán Fọlá lọ sẹ́wọ̀n, because o fẹ́ rán ọmọ yẹn lọ sẹ́wọ̀n. Kàn gba fóònù lọ́wọ́ Fọlá. Wọ́n ti gbà tán lọ gba fóònù lọ́wọ́ Fọlá. Àwọn boys tán lọ gba fóònù méjèèjì lọ́wọ́ Fọlá. Wọ́n gba fóònù lọ́wọ́ Fọlá. Ó ti yé ẹ. Àwọn tó lọ rán pé torí pé o mọ̀ yìí pé recording ọkọ ẹ wà lórí fóònù yẹn. Ṣé kò yẹ ẹ́ sìn? Ṣé kò yẹ? Àwọn tẹ́ ẹ lọ gbé lórí YouTube, gbogbo WhatsApp, gbogbo voice note tí Fọlá send sí wọn, gbogbo ẹ̀ làwọn ọlọ́pàá Nàìjíríà kó fún ẹ. Lizzy, kò tẹ́ ẹ lọ́rùn. Guys, ẹ jẹ́ a máa lọ. Ṣe rí i pé Ìyábọ̀ Òjó kò ṣe Lizzy o? Ṣe rí gbà tó fẹ́ ṣe àdàbí fún Priscilla? Ṣe rí i pé mo sọ tòótọ́ pé má ṣe àdàbí? Kí ló dé? Mo ti wò rárá rà gbogbo Ìyábọ̀ Òjó là ń ṣọ́ láti àárọ̀ dalẹ́. Comment Ìyábọ̀ Òjó là ń ṣọ́ láti àárọ̀ dalẹ́. Àṣé péjì tó tiẹ̀ wá sọ pé Ìyábọ̀ Òjó kọ́ ló ní, mo máa follow page yẹn kú o.
Gbogbo nǹkan tó bá gbé síbẹ̀ báyìí la follow. Ṣé kò yé yín sí? Ìyábọ̀ Òjó máa comment láti bú ọmọ ẹ̀. Nǹkan ẹyọ kan tí mo ṣe sọ pé kó má ṣe àdàbí fún Flori, kí lorúkọ ọmọ yìí, Priscilla nìyẹn, pé àárí nǹkan tá a máa gbé lọ fún bàbá, bàbá aládàbí, bàbá bọ́ọ̀lùgì, àbí kí ló ti pe bàbá yẹn náà, bàbá yín kwana tó máa ń bẹ́ẹ̀ ṣiṣẹ́. Àárí nǹkan tá a máa gbé lọ fún, àárí nǹkan púpọ̀ nípa ti Dorcas bó ńgbà tá a dọ́dọ̀ ti Ìyábọ̀ Òjó, àárí nǹkan kan. Ó mọye tí mo wéèsì fún àwọn tó lọ ń ṣọ́ comment Ìyábọ̀ Òjó lórí péèjì ẹ̀ gangan, àárí nǹkan kan yàtọ̀ sí kó rẹ́rìn. Jọ, ṣé téèyàn bá rẹ́rìn, ìyẹn míì péèyàn máa gbé èèyàn lọ sọ́dọ̀ àwọn oníṣègùn? Nǹkan ẹyọ kan tí mo mọ̀ pé déjà láàrin èmi àti ẹni pé ok, Bukky Jesse tó ṣe àdàbí fún, ṣe bó rí nǹkan gbé fún, orí nǹkan gbélẹ̀, gbogbo àwọn fídíò tó ṣe fún ẹ tó fi bú ọkọ ẹ, orí nǹkan gbélẹ̀, àbí ṣé mo sọ̀rọ̀? Mo ò dá ẹ lóhùn. So many people of them tó wà lórí social media tó ṣe show fún ẹ, orí nǹkan gbélẹ̀, bó tá a rí nǹkan gbélẹ̀ lọ́dọ̀ wa. Tó bá fẹ́ ṣògùn, ọ̀ kì í ṣògùn fẹ́ni tó bá jẹ́ innocent person. Tó bá ṣògùn fẹ́ni tó ń jẹ́ innocent person, dáadáa ló máa máa ṣẹlẹ̀ sínú ayé ẹni yẹn. Burúkú tó wà, burúkú tó yẹ kó ṣẹlẹ̀ sẹ́ni yẹn ló máa máa ṣẹlẹ̀ sí wọ. Gbogbo ẹni mo ṣàlàyé fún ẹ, mi ò dé fẹ́ bẹ́ẹ̀ lọ́wọ́ nínú ẹ̀. Òun la ṣe ní omi ò ta, mi ò ṣe, mi ò fẹ́ kó ṣe nǹkan báyìí. A lè jọ wà tó dẹ̀ sọ pé èmi àti ọ̀rẹ́ ni wá, a ní jọ jí ọ̀rẹ́. Tí wọ́n bá lè gba nǹkan lọ́wọ́ mi, ó ti yẹ. Nígbà tí wọ́n gba ọ̀rọ̀ Bukky Jesse lọ́wọ́ mi, nígbà tó fẹ́ súnmọ́ Bukky Jesse, ẹni tó ti ṣàdàmí fún, nígbà tó fẹ́ súnmọ́, ó ṣàdàbí fún débi ọmọ ẹ̀ ni o. Ó ti yẹ, ó ṣàdàbí fún. Mo sọ fún ẹ pé ọmọ kan ṣoṣo tó bí nìyẹn o. Ó ṣàdàbí fún Bukky Jesse pẹ̀lú ọmọ kan ṣoṣo tó bí. Mo sọ fún ẹ o pé kò ní ọmọ mi o, ọmọ kékeré tó máa ń wà pẹ̀lú ẹ̀yìn, ọmọ àbúrò ni o. Mo ní ọmọ yẹn kan ṣoṣo tó ní nìyẹn o, pé kò fi sílẹ̀ o. Ó ní pé ṣèbí mò ń bàjà. Mo ní pé kò kùn ẹ́, ìjà Facebook làwa máa ń jà. Mo ní ọmọ yẹn kan ṣoṣo tó ní nìyẹn. Ó ṣe àdàbí yẹn o. Ìgbà tó tán, tó fẹ́ bá Lizzy sọ̀rọ̀, tó fẹ́ bá Bukky Jesse sọ̀rọ̀, ó ní pé Anamáyẹ̀wá, ó gbọ́dọ̀ bá Bukky jà mọ́, ó gbọ́dọ̀. Mo gbọ́ sí ẹ lẹ́nu àbí mo gbọ́ sí ẹ lẹ́nu? Mo ò dẹ̀ bá jà mọ́, mo ò bá Bukky Jesse jà mọ́. Mo gbọ́ sí ẹ lẹ́nu nítorí pé Bukky Jesse ó ti ń ṣe nǹkan tó like, ó ti ń sà ẹ́. Mo gbọ́ sí ẹ lẹ́nu àbí mo gbọ́ sí ẹ lẹ́nu? Ṣùgbọ́n ìgbà tèmi sọ fún ẹ pé ọmọ ẹyọ kan ṣoṣo tó bí nìyẹn, ṣo gbọ́ sí èmi lẹ́nu? Ó ṣàdàbí fọ́mọ yẹn àbó ṣàdàbí fọ́mọ yẹn? Ó ṣàdàbí fọ́mọ yẹn. Ó ṣe fún, ó gbé ọmọ ẹ lọ sọ́dọ̀ bàbá lábúlé. Ó ṣe fún, ó ṣèkà fóun náà. Ìgbà tá wá dé ti Ìyábọ̀ Òjó yìí, àárí evidence. Evidence Gistlover ló lọ crop. Ó dẹ̀ nílò fún Ìyábọ̀ Òjó. Mi ìmọ̀ Ìyábọ̀ Òjó rí. Ó jẹ́ kí n mọ̀ pé Ìyábọ̀ Òjó ló fún ẹni tó wá gún mi lọ́bẹ̀ ní 1,500. Mo ò ti torí ẹ̀, mi ti torí ẹ̀ ètì ẹ̀, mi ò kí ẹ̀. One thing about my spirit, you can never, mi ò ní gbà. Gbogbo àwọn tí mo ti bá ṣe, wọ́n mọ̀ mí. Ìyí tí bá sọ pé mi ò fẹ́ nǹkan, mi ò fẹ́, mi ò fẹ́, mi ò kí ẹ̀. Tó jẹ́ pé o máa pa mí láàárọ̀ ọ̀la, I don't care. Má ṣe ṣe nǹkan tí ẹ̀mí mi fẹ́. Do you understand? Because wọ́n sọ pé nígbà tó sọ pé Ìyábọ̀ Òjó ló fún ẹni yẹn ní 1,500, ó tún sọ yí pé kinní ló fún, kí lorúkọ gẹ́ yìí, woman yìí rè, House of Farida. Ó ní òun náà wà lẹ́ni tó fún ọmọ yẹn ní 1,500 kó fi wá ṣàmì pa. Mo ní mi ò kí ẹ̀. Mo ní fi ọmọ yìí sílẹ̀. Mo ní fi ọmọ yìí sílẹ̀. Ọmọ Fọlá tó ń gbé wà òkè torí ọmọ ọkọ yìí ni. Tí Làtí ò bá lè sọ fún mi pé kó má ṣe ìkà fún ọmọ Fọlá mọ́, kò kàn mí. Fi ọmọ Priscilla yìí sílẹ̀. Òun àtẹ̀gbọ́n ẹ̀. Ó track ẹ̀gbọ́n Priscilla ní Turkey, ó track ẹ̀, kò sí ọwọ́ ẹ̀ nínú Gistlover. Ó track Priscilla náà, kò sí ọwọ́ ẹ̀ ní Gistlover. Ó track Ìyábọ̀, oní Ìyábọ̀ Òjó smart gan, kò ní lọ, kò ní fi handle ẹ̀ síbẹ̀. Ok, àwọn ọmọ ẹ̀ tó wá sọ pé àwọn ló ń bá ṣe, ọkàn tí handle wọn ò wá síbẹ̀. Mi understand. Ibi tí wàhálà wa ti ń wá nìyẹn.
Ó ti yẹ yín sìn. Ìyábọ̀ Òjó tó sọ pé ó san 1,500 pé kán lọ ṣá mi, ó wá ní Ìyábọ̀ Òjó ti sanwó fún mi, ó wá ní ó ti sanwó fún mi. Ó rí pé dáadáa ló ń ṣẹlẹ̀ nínú ìgbésí ayé mi, because èmi ò ní bẹ́ẹ̀ jẹ́ Lizzy kémi dà ẹ́ lẹ́lẹ́yìn. Ìwọ ló máa ń da gbogbo ẹni tó bá súnmọ́ ẹ. Ìwọ ló máa ń da everybody. Ìwọ láì da ènìyàn. Mi ti ṣetán fún ẹ, Lizzy o. Wà lọ ìwà wọ coma. By the time tí bá ṣetán fún ẹ, Lizzy, wà lọ sí coma. Kò yé yà. Mo ti ṣetán fún ẹ. Ṣé wípé ò lóyún? Ṣé wípé on the 4 of May ló wà lórí bẹ́ẹ̀dì pé ó ti lóyún, pé ó fẹ́ bímọ, ó dẹ̀ ń ṣe birthday fún Florida? Ṣé ti rí pé birth certificate Florida tó wà lórí péjì mi, ṣe rí pé original ni? On the 4th of May ni Lizzy sọ yí pé òun wà lórí bẹ́ẹ̀dì tóun fẹ́ bímọ. Màá bá yín gbé sórí péjì mi láàárọ̀ ọ̀la o. On the 4th of May ni Lizzy wà lórí bẹ́ẹ̀dì pé òun fẹ́ bímọ. Níbo ni Lizzy ti rọ́mọ? Níbo ló ti rọ́yún? Láti kọ́ ló bí Florida. Ó sì yẹ yín. Lizzy òbí Rótìmí, ọmọ jàgùnmẹ̀ tó máa ń jalè. Ẹni tí ó bí Rótìmí, ìyá tó bí Rótìmí báyìí báyìí báyìí, ó kú lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ó ti yẹ yín sìn. Bàbá tó bí Rótìmí, wọ́n fi ìbọn pa ni. Ìbọn ló fi pa nítorí pé ó máa ń jalè. Ṣé kò yẹ yín sìn? Ìyá tó bí bàbá tó bí Rótìmí, ìyá yẹn nìkan ló wà láyé tó wá ń tọ́jú Rótìmí. Ìgbà tí ìyá yẹn kú, òun ni Lizzy lọ mú Rótìmí. Òun ni Lizzy lọ mú Rótìmí. Ní báwo ló ṣe máa sọ yí pé ó bímọ, ó ń ṣe birthday fọmọ on the 1st? Ṣé kò yẹ yín? Ó dẹ̀ wà lórí bẹ́ẹ̀dì ní on the 4th, ọjọ́ kẹrin oṣù karùn-ún ọdún 1920, ọdún 2021. Ó dẹ̀ ń ṣe birthday every on the 1st, ọjọ́ kìíní oṣù karùn-ún ló máa ń ṣe birthday fọmọ ẹ̀. Ṣé kò yẹ? Ṣùgbọ́n lórí fídíò tó gbé síta pé ó bímọ, ọjọ́ kẹrin oṣù karùn-ún ọdún 2021 ni. Ìjọ wo gangan ló wá bí Rótìmí? Ìjọ wo gangan ló rí Florida? First video tó kọ́kọ́ wá ṣe pé ó bímọ on the 12th of May, ó ti bọ́ síta wá ṣe first video tí gbogbo èèyàn ń sọ ń gbẹ̀, tí gbogbo èèyàn ń sọ ń bẹ̀. Ó rántí fídíò tó send sí mi tí mò ń sọ fún ẹ pé, ah, kí ló dé tí, kí ló wúkọ ọmọ yẹn, tọmọ yẹn ń fún ọmọ lọ́yàn, tó sọ pé kó má fún lọ́yàn mọ́? Ìyẹn Rótìmí, ó ń fún ọmọ lọ́yàn tó fi sọ pé kó má fún lọ́yàn mọ́. Ó wá ń parọ́ pé kán wo wọ́n fẹ́ pa ẹ́ nígbà tó wà nínú oyún. Wọn ò pa ẹ́ kankan, Lizzy. Nǹkan tí Esabod tó ṣe dáàbò ẹ yẹn ni, dáàbò tó ń dáàbò ẹni táwọn ọmọ ayé èyí tó ń ṣe fún ẹ, òun ló fẹ́ ṣe léṣe. Òun ṣe pé olóyún, ò lóyún, ò lóyún kankan. Ó wá dọ́gbọ́n fún wa lórí social media ni. Irọ́ ló gbé dání, ó lè lòdì mẹ́rù. Irọ́ ló gbé dání, ó gbé òtítọ́ kankan dání. Lizzy, máa sọ fún ẹ pé màá bí ẹ wo ọ̀la kóhùn ẹ kó so mọ́ gbogbo ẹ̀dá pé ó tiẹ̀ jẹ́ kí n mọ gbogbo nǹkan tí mo mọ̀ yìí, because kò possible. Kíní mo send sí ẹ nígbà yẹn, Lizzy, kíní fídíò yìí, mo ní báwo ni ẹni yìí ó máa ṣe ẹ́, ó máa lọ fẹjọ́ ẹ̀sùn àwọn NDLEA, wàá dẹ̀ ṣe máa celebrate ẹ̀. Who does that? Ta ló ṣe wẹ́? Who does that? Ẹni yìí a máa bà tèmi jẹ́, máa celebrate ẹ̀. Who does that? Èmi ò ń ṣe orí burúkú, Ọlọ́run ò ní jẹ́. Máa jẹ́ kó mọ̀ yìí pé yes, èmi àti ẹ ti pínyà lẹ́sẹ̀kẹsẹ̀. Who does that? Who does that? Ó kàn fẹ́ kẹ́ ẹ máa bà tìyábọ̀ Òjó jẹ́. Tẹ́ bá níwú ọmọ báyìí ní ọmọ ní Ìyábọ̀ Òjó nínú ìran yín, ṣé wàá jókòó wàá máa bá wọn bà tiẹ̀ jẹ́? Wàá jókòó wàá máa bá wọn bà ti Priscilla jẹ́? Gbogbo èyí tí Priscilla ò ṣẹ̀, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí mo bá Lizzy sọ̀rọ̀ tí ò gbọ́. Ẹ̀mí mi ṣí lára ẹ lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Ẹ̀mí mi ṣí.
Torí mo rí Priscilla as innocent person. Ọmọ yẹn wà too innocent. The spirit of that child is innocent. Mo sunkún, mo sún fún ẹni, mo bẹ̀rẹ̀ sí celebrate. Èmi gan mọ̀ pé mo ń celebrate Priscilla bẹ́yẹn. Mo sún fún ẹni torí pé mo mọ̀ pé ọmọ yẹn ti wọnú ògo. Ògbésí ayé ẹ lọ́jọ́ tèmi, ayé ẹ rí dínkù ni. Ìwọ lójoojúmọ́ láyé ẹ ń rí dínkù ojoojúmọ́. Ó dẹ̀ ń da fún Ìyábọ̀ Òjó ní gbogbo ìgbà ló ń da fún Ìyábọ̀ Òjó. Ògbésí ayé ẹ bó o ṣe fẹ́ kó rí fún wọn kọ́ lórí o. Ò sí nínú ṣọ́ọ̀bù ẹ mọ́lé ni o. Ẹ jẹ́ máa lọ guys, torí màá lọ sí storage lọ́la. Ẹ jẹ́ máa lọ torí a ti sùn nulẹ̀. Ẹ jẹ́ máa lọ. Everybody ti sùn, èmi nìkan mo ti sùn. Ẹ jẹ́ máa lọ. Abeg, who dey sell cold sobo lálẹ́? Ẹ fẹ́ mu sóbò lálẹ́ yẹn ti cold jù, cold yẹn ò dáa. Ṣé kò yẹ yín? Ẹ má bínú, ẹ̀yin tẹ́ bá ti pè mí, mo wà, mo ṣẹ̀ṣẹ̀ fi íńtánẹ́ẹ̀tì sí orí WhatsApp mi ni o, torí lady yẹn. Ṣé kò yẹ yín sìn? Torí mi fẹ́ kéèyàn mi phone number. Ṣé kò yẹ yín? Bisi, please show us where she celebrate Florida on the first and where she was celebrate. Okay, one moment. Trust me now. Wọ́n rèé. Tí ẹ ti rí ẹni tó ń béèrè. So guys, mi fi yín sílẹ̀. Ó dàbọ̀. Love you guys. Bye.